Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣebí àṣẹ tá fún ọjọ́ ni ọjọ́ fi ń yọ.
Yes.
Ṣebí àṣẹ tá fún ọ̀run ni ọ̀run fi ń rọ̀.
Wá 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 wá.
Àṣẹ tá fún orí ni orí fi ń múrun jáde. Àṣẹ tí a fún àtẹlẹsẹ̀ ní ò jẹ́ kí àtẹlẹsẹ̀ múrun jáde. Àṣẹ tí Ọlọ́run ò ní ò jẹ́ kó jáde mọ́. Enough is enough. Enough is enough. Enough is enough. Enough is enough. Ẹ jẹ́ á fọkànbalẹ̀. Kò séwu, kò sí wàhálà. Kò séwu, kí ni o? Kò sí wàhálà. Òmìnira yẹn kí ni o? A ti gbà á. Ẹ sọ pé a ti gbà á.
A ti gbà á.
Ẹni a ti gbà á.
A ti gbà á.
Ẹni a ti gbà á.
A ti gbà á.
Ẹni a ti gbà á.
A ti gbà á.
Odùduwà nation. ODF. ODF.
Àwọn pa.
ODNF. ODNF. Ẹ ṣé o.
Ẹ má bínú, wọ́n pè ní bẹ́ẹ̀ ṣe ẹwà nígbà èmi ṣe ń sáré bọ̀ fúnra wa tó ti kóra wa jọ tẹ́lẹ̀. Mo bá gbọ́ pé láwọn kan ṣe kíní kan níta ké, ẹ̀ ń ṣe kíní kan níta ké, ẹ wá gbọ́ pé àwọn kan ní sinmi mọ̀ látẹ̀kọ́, ẹ lè wá jọ ìwọ̀n ẹjọ́ táwọn yẹn dúró bí Odùduwà nation, táwọn yẹn dúró bí youth tó bá bá o. Àwa ti dúró tán o, a lè máa pé support bá gbà ló bá yín, ẹ bá nọ́mbà mi, àwọn yẹn wọ̀ serious, tẹ́ bá gbé àwa pé ń bọ̀, àwa máa kó aṣọ.
Ẹ ṣe gbòòsà fún wọn. Gbòòsà! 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 Ṣé tí wàá rí? Ṣé tí wàá rí kan tí mo sọ lẹ́nu? Gbogbo ènìyàn ló ti sú. Gbogbo ènìyàn ní ọ̀rọ̀ Nàìjíríà ti sú. Everybody want to come out of this nation.
This Oòduà nation is come to stay.
Yes!
I'm a graduate. University of Ibadan. I know it's going to stay.
Ẹ má lọ.
Machine ni mò ń gbé bọ̀. Ẹ̀gbọ́n tó bá yẹ
Hello, keep quiet. Let No, wait, you keep quiet.
Don't tell me to keep
Let him talk. You keep quiet. I get you keep quiet.
Don't tell me to keep quiet.
Hello.
You can't just tell me to keep quiet.
Hello.
Má jẹ́ pé.
Ọ̀gá mi sọ̀rọ̀, ó sọ̀rọ̀. What do you mean?
But you know what? Fine. Èmi sọ fún pé
Bí ẹ ṣe wá láti Èkó yẹn, tí èyí tí ń ṣe mítìnì lọ́dọ̀ ti bí, bí a ṣe bọ́ yẹn, àwọn náà ti wọ́ àjọṣe mọ́tò kọ́ṣọ́kadà. Ọ̀wá ẹjọ́ yìí.
Confirm. Confirm.
These people don't know you.
Confirm.
You are nothing. Ẹ wá ní kí n bá sọ bẹ́ẹ̀ mọ́. I will prove it in anywhere. If you are a
Now!
Oòduà nation. No going back. Oòduà nation.
Odùduwà nation. Odùduwà Republic. No going back. Odùduwà nation. A kí wa lọ́kùnrin lóbìnrin nílùú Ìrẹsì. A kí wa lọ́mọdé lágbà. A dé sílùú yìí o láti polongo òmìnira ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo wa wípé mo lù wá lọ́gọ̀ọ́ ẹni pé kí gbogbo wa jáde o. Ẹ jẹ́ arúyáyá, ẹ jẹ́ arúyáyà, ẹ jẹ́ bọ́ síta kí gbogbo wa fohùn pọ̀, kí gbogbo wa ké wípé a fẹ́ Nàìjíríà mọ́, kí gbogbo wa ké ara wípé a fẹ́ òmìnira, pé ìpọ́njú yìí pọ̀ o, ìyà yìí pọ̀ o. So mo bẹ̀ gbogbo wa, eléyìí ò sọ̀rọ̀ pé ká máa wòran o tàbí ká dúró ta ká máa wò wá. Gbogbo wa àjùmọ̀ṣe ni. Gbogbo wa, ẹ jẹ́ ká bọ́ síta. Ẹ jẹ́ kí gbogbo wa jáde.
Ká dá dúró àti Nàìjíríà mọ́. A fẹ́ dá dúró nílẹ̀ Yorùbá ti tiwa. A fẹ́ kúrò ní ìjọba amúnisìn àti pẹ̀lú wọn mọ́. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Gbogbo èyí tọ́wọ́n mọ́là tó ń pa àwọn ìyá wa, tó ń pa àwọn bàbá wa, ó ti tó gẹ́.
Iṣẹ́ gbogbo wa ni o. Iṣẹ́ gbogbo wa ni, ojúṣe wa ni o. Gbogbo wa, ẹ jẹ́ ká dìde
Bá ṣe pa àwọn ìyá wa, tó ń pa bàbá wa, tó ń bá wọn sùn, tó ń jí wa gbé pamọ́, tó ń gbowó lọ́wọ́ wa, ó ti tó gẹ́. Ẹ ká dá dúró lórí orílẹ̀-èdè ti tiwa, Oòduà Republic. Ká dá dúró, òun là ń jà fún. Tó ti yé yín, gbogbo yẹn jáde kẹ́ support àwọn, kẹ́ gbárùkù tiwa. Ẹ jáde kẹ́ gbárùkù tiwa. Ẹ jáde kẹ́ gbárùkù tiwa.
Ọmọ Odùduwà, ilé Ilé yá o.
Oòduà ni wá, Oòduà. Ilé yá.
Ẹ bọ́ síta o.
Ẹ jáde o.
Ẹ jẹ́ jùmọ̀ṣe o. Ẹ bọ́ tẹ jẹ́ pọ̀npọ̀ ká pariwo pé a fẹ́ Nàìjíríà mọ́. A fẹ́ bò 2023. Ẹ jẹ́ bóde o. Ẹ mọ̀ jẹ́ àwòrán àwa ṣe tíátà o. Àwa kéde òmìnira ni o. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ẹ gbogbo wa bọ́ síta o. Kí wọ́n sọ pé a fẹ́ Nàìjíríà mọ́. A fẹ́ orílẹ̀-èdè ìnira mọ́. A fẹ́ Nàìjíríà mọ́. A fẹ́ jíríyà mọ́ o. Nàìjíríà ń jíríyà ni. A fẹ́ jíríyà mọ́. A fẹ́ orílẹ̀-èdè tiwa. A fẹ́ òmìnira. A fẹ́ àlàáfíà. A fẹ́ ìtura. Ẹ bóde o. Ẹ jẹ́ jọ ṣe o.
Kì í ṣòṣèlú o.
Oòduà nation.
No going back.
No going back. Oòduà nation lélẹ̀, kì í ṣe campaign olóṣèlú o.
Campaign olóṣèlú o.
Kì í ṣe campaign olóṣèlú.
Òṣèlú kọ́ leléyìí o.
Òṣèlú kọ́ leléyìí o.
A fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa lọ́tọ̀.
A fẹ́ dá dúró.
Wípé gbogbo wa bọ́ síta.
Oòduà nation. Oòduà nation. No going back.
Ọmọ Odùduwà ó yá lé o, ilé yá o. Ẹ̀yin ará rẹ̀ sí, ẹ̀yin ọmọ rẹ̀ sí, ẹ̀yin ọmọ ọkọ rẹ̀ sí, ẹ bóde o. Ẹ jẹ́ jọ ṣe o. Àwa kàǹpé òṣèlú, àwa ṣe tíátà o. Àwa kéde òmìnira, àwa kéde àlàáfíà, àwa kéde orílẹ̀-èdè tuntun. Àwa kéde ilẹ̀ tuntun ni o. Ẹ jẹ́ lọ, jẹ́ lọ lé wa o. Ọmọ Odùduwà, ilé yá. Eléyìí ò kì í ṣòṣèlú, kì í ṣe tíátà o. Ọmọ Odùduwà, ilé yá o, abóde o, ẹ jẹ́ jọ ṣe o. Ẹ fi wákàtí bíi mélòó kan lẹ̀ ní gbogbo àjọ pariwo, àgbájọ la fi ń sọ̀yà.
Oòduà nation.
Àgbájọ la fi ń sọ̀yà o. Ànìkan rìn ló ń jọ mẹ́jọ níyà. Ẹ jẹ́ bóde kájọ ṣe o. Odùduwà nation ni o. Ẹ̀yin ọmọ rẹ̀ sí, ẹ̀yin ọmọ ọkọ rẹ̀ sí, ẹ bóde o. Ẹ jẹ́ jọ ké o. Ẹ jẹ́ jọ ṣe o. Ẹ jẹ́ jọ pariwo lóhùn rárá wípé a fẹ́ jíríyà mọ́ o. A fẹ́ Nàìjíríà mọ́. Ọmọ ọkọ ọmọ pé o, ọmọ ọkọ kì í sọmọ àlè, ọmọ ọkọ rẹ̀ sì tí kì í sọmọ àlè, ẹ bóde.